Ọlọ́run Ọba, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run Ọba kó gba ọpẹ́ wa, kó sì gba ìyìn wa fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ gbé síwájú wa, wọ́n fẹ́ ká lọ mọ̀ wípé àwọn Yorùbá ni wọ́n mọ̀ ń pòwe kan, wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni gbogbo ayé ń fọkàn sí pé mò ń sọ, but mò ń gbìyànjú láti jẹ́ kí gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ ilẹ̀ Yorùbá kán jẹ́ ká lọ rèé mọ̀ wípé tí ó bá délẹ̀ tán, kò kàn mí kò kàn mí, yóò kànyàn o. Mo ti pa ìtàn yìí bí ẹ̀ẹ̀mejì síwájú, ìtàn lórí ẹṣin, màlúù àti ológbò. Kẹ́ ẹ wo ibi tí ọ̀rọ̀ náà tó parí sí fún àwọn tó ti máa ń follow channel yìí. Èyí tí mo fẹ́ sọ lónìí, àkòrí ọ̀rọ̀ náà ó lọ lórí ọ̀rọ̀ in tó ń ṣẹlẹ̀ lórí ìlú Ògbómọ̀ṣọ́, tí mò ń gbìyànjú láti pé kí ayé kí wọ́n mọ̀ wípé àwọn èrò kan ni wọ́n ń gbà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí a ò fẹ́ fi gbogbo tẹ̀mítẹ̀mí àbí taratara ká fi gbọ́ ká fi gbà. Àwọn nǹkan kéékèèké ó máa ṣẹlẹ̀ ní igun ara wa káàkiri, a ó wá máa wò ó pé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Mo gbé ilẹ̀ Haúsá for almost 33 years. Mo dẹ̀ ní a little experience nípa ọ̀rọ̀ báwo ni wọ́n ṣe ń ṣe ìgbé ayé ní ọ̀hún. Bẹ̀rẹ̀ látorí títẹ̀sìn àti nípa àbágbépọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìjà ní máa ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá ó mọ̀ kàkún bíi pé ìjà ẹlẹ́yàmẹyà ni. Ṣùgbọ́n tí a bá jókòó, tá a bá ṣèwádìí rẹ̀, tá a bá béèrè lọ́wọ́ àwọn tó bá jẹ́ tiwa tó bá wà níbẹ̀, a ó mọ̀ rí wípé àwọn kan tí wọ́n gbà níṣẹ́ láti wá dàlúrú, tí wọ́n ń jẹ̀jẹ̀ ìkújẹ kálẹ̀ káàkiri, àwọn ni wọ́n dàrú wàhálà bẹ́ẹ̀ kalẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ibi tí mo padà já sí nìyẹn, ṣùgbọ́n a ò ní padà gbọ́ ariwo yẹn níta. Gbogbo nǹkan ogun tẹ́ bá lérò pé wọ́n bá ń kó káàkiri pé a fẹ́ jà níbi, a fẹ́ jà lọ́hùn, ẹ rí wípé ọ̀dọ̀ wa níhìn nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ni wọ́n máa ń darí rẹ̀ sí. Ìgbàgbọ́ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ láwọn tó jẹ́ bí àwọn aṣíwájú lórí nǹkan ìṣèjọba, ìgbàgbọ́ wọn ni wípé àbòsí ti pin sáàrin àwa Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ò rò bẹ́ẹ̀, torí igun mẹ́rin náà ni wọ́n gbé ìjọba Nàìjíríà lé lọ́wọ́ nígbà tá a fẹ́ gba òmìnira. Wọ́n gbé fún Tafawa Balewa, wọ́n gbé fún Sir Ahmadu Bello, wọ́n gbé fún Awólọ́wọ̀, wọ́n sì gbé fún Zik. Àwọn méjì nínú wọn bọ́nà ọ̀dọ̀ wọn tiẹ̀ jìn síra wọn, wọ́n ti kara wọn kú ẹyọ kan ṣoṣo wípé àwọn yìí o, North làwọn lódidi. Tó yẹ jẹ́ pé ní North táwọn wí yìí, ẹ ó tún padà bá àwọn èdè oríṣiríṣi tó wà láàárín wọn, tọ́pọ̀lọpọ̀ mọ̀ wípé àwọn èdè míì ń bẹ ní North tó jẹ́ pé kódà àwọn gan fúnra ara wọn ṣẹ̀ṣẹ̀ ń kọ́ Haúsá ní sísọ ni. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo Haúsá ló gbọ́ Fúlàní, gbogbo Fúlàní náà sì kọ́ ló gbọ́ Haúsá. Nígbà tí wọ́n bá wọnú ara wọn náà máa ń pera wọn ní Haúsá Fúlàní. Wọ́n ti mọ̀ pé léyìí igun kan díẹ̀ Haúsá ni, igun kan díẹ̀ Fúlàní ni. Àwa náà nírú rẹ̀ láàárín ara wa nínú ìlú ní Ọ̀ṣun bẹ́ẹ̀, wọ́n ń pe ibìkan ní Ìjẹ̀bú Jẹ̀ṣà. Èwo la fẹ́ pè ní ìsìn? Ṣé Ìjẹ̀bú la fẹ́ pè ní àbí Ìjẹ̀ṣà la fẹ́ pè? Torí Ìjẹ̀ṣà dá dúró, Ìjẹ̀bú náà sì dá dúró. Ṣùgbọ́n tá a bá lọ rí tọ ìtàn, a ó padà mọ ìtumọ̀ tí wọ́n fi ń jẹ́ Ìjẹ̀bú Jẹ̀ṣà. Gbogbo ogun yòówù táwọn anybody bá fẹ́ gbé jáde, tí wọ́n bá fẹ́ kó jáde láti wọ́n fẹ́ fi jàlú, abẹ́ ẹ̀sìn ni wọ́n máa kì í bọ̀. Ẹ̀sìn tá à ń sì ń wí yìí, Ẹ jẹ́ ká jọ bíra wa wípé ṣé a fẹ́ mọ ẹ̀sìn ju ẹni tó fi ẹ̀sìn sílẹ̀ fún wa láti pé ká máa ṣe ni? Èyí tí ń yà mí lẹ́nu ni pé ṣé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún ìṣesí ẹ̀sìn, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún tò fúnra ara wa ni? Kémi pẹ̀lú yín ká jọ gbàgbọ́ lórí ìwé àwọn oníṣẹ̀báyé bí ìwé wọn ti ṣe rí, ṣé wọ́n fẹ́ yí padà pẹ̀lú nǹkan tí wọ́n dé bá tí wọ́n ń kọ ọ́ lẹ̀ nígbà ayé àwọn baba ńlá baba wọn ni tó fi dé ìsìn? Àbí sí àwọn Kìrìsìtẹ́nì náà, ṣé wọ́n fẹ́ yí Bíbélì padà ni? Àwọn èyí tán yí padà láàrin ara wọn síra wọn, ó yọ ọ́ lẹ̀ tí kálukú ọmọ sọ pé eléyìí ó fi kún ni, eléyìí wọ́n yọ kúrò ni. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wá síbi ọ̀dọ̀ ti Islam tí ń ṣe Mùsùlùmí, ìyẹn ló tiẹ̀ burú jù, ló burú jáì, torí pé níbi tí Ọlọ́run interlock ọ̀rọ̀ Kùránì dé, tí ẹ bá lè yọ àràfí kan kúrò nínú nǹkan tẹ́ ń pè, yóò ti da gbogbo tẹ́ ń bá bọ̀ àti ibi tẹ́ ń lọ, yóò ti dàrú fún yín. Ó fi já sí wípé kò sẹ́dá kan tó lè jáde fún yín pé òun fẹ́ yí nǹkan kan padà nínú nǹkan tó wà nínú Quran. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tí kò sí wọ́n ní tàbí ṣùgbọ́n nínú rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá jọ bira wa léèrè níbẹ̀ wípé ṣé nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba bó ṣe gbé kalẹ̀ tá a rí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ká tó padà sí ọ̀rọ̀ ìṣesí n tí ànábì rí tí wọ́n ṣe lójú ẹ̀ tí kò sọ pé kò dáa, tàbí nǹkan tánàbì fúnra ara rẹ̀ tó ṣe, tàbí nǹkan tóun náà tó sọ tó jẹ́ àwọn ìṣesí tí ń jẹ́ ti ànábì tá à ń pè ní hadith. Ànábì náà fúnra ara rẹ̀ sì ti ń kí àwọn mùsùlùmí náà nílọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá rí tóun bá ṣe, tẹ́ ò bá ilé bá pàdé nínú Alukurani pé òfin Kùránì tó dé nìyí, ẹ mọ́ ṣe o. Torí náà ànábì fúnra ara rẹ̀ ó tẹ̀lé májẹ̀mú tó wà láàrin òun pẹ̀lú Ọlọ́run ọba. Kí sì ni májẹ̀mú tó wà láàrin ànábì pẹ̀lú Ọlọ́run ọba ni pé ìwọ Ọlọ́run ọba ni màá máa ké pè, ìwọ ni màá máa sìn, ọ̀dọ̀ rẹ ni màá sì máa ti máa wá ìrànlọ́wọ́ wá. Tí wọ́n bá ṣe tán láti pé mo fẹ́ béèrè fún ìrànlọ́wọ́ wọ Ọlọ́run. Ṣùgbọ́n tí wọ́n bá wá ti wá ṣe bẹ́ẹ̀, kó wá fi ọ̀nà mọ̀ mí, Ọlọ́run wá ń fi ọ̀nà mọ̀. Mélòó ni àdéhùn tí àwa mùsùlùmí tá a ṣe láàrin ara wa, tá a wá dìde ní ìsìn, tá a wá sọ pé àwa la fẹ́ tolé ayé pátápátá, tàbí pé la fẹ́ tóbi tá a wà, a ó wà máa pariwo ṣẹ̀ríà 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 kálẹ̀ káàkiri. Tá a bá ní ká gbé ṣẹ̀ríà kalẹ̀ ká pé ṣẹ̀ríà náà náà fẹ́ ṣe, eléwo la fẹ́ fi ṣe káàdì tí ó jókòó ní tá à ń pè ní adájọ́ tí ó jókòó nílẹ̀ Yorùbá ní ìsìn ní gbogbo ogun tán bá gbé ṣẹ̀ríà kalẹ̀ sí, eléwo náà fẹ́ gbé kalẹ̀ kí wọ́n fẹ́ ṣe ṣẹ̀ríà ní ìsìn tán bá ní kán bẹ̀rẹ̀ ṣẹ̀ríà láti inú ìdílé rẹ̀ tó pé. Torí ẹni tó bá fẹ́ jókòó láti ṣe ìdájọ́ lórí àwọn èèyàn gbọ́dọ̀ jẹ́ni tó pé tí a ò ní bá nǹkan kan lára rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú example kékeré kan wá. Example yẹn ó sì tóbi, nǹkan tó tóbi ni. Mo fẹ́ wo káàdì ọ̀hún ní gbogbo àgbáyé pátápátá. Yàtọ̀ sí pé tá a bá rí ọmọ obìnrin tí ò tí ì lọ́kọ, tá a bá oyún lára rẹ̀, àkọ́kọ́ nìyẹn, tàbí obìnrin tó kọ́kọ́ tí ò sí lẹ́ẹ̀dẹ̀ ọkùnrin tí wọ́n wá bá oyún lára rẹ̀, tí kìí ṣe pé láàrin oṣù 3 tán kọra wọn pẹ̀lú ọkọ rẹ̀ ńlóyún wá ṣẹ́ jáde, tó wà ní déédéé ìgbà tí ń ṣe ìmọ́wọ́dúró wípé mo ti kọ́ ọkọ lẹ́yìn oṣù 3, mo lè fẹ́ ẹlòmíì. So láàrin oṣù 3 yẹn láìpẹ́ ká fi wò ó, torí pé oyún lè forí pamọ́ sára rẹ̀, torí pé kó ní nǹkan kó lè bá a béèrè rẹ̀ nígbà tí máa ń lọ ibi tí máa ń lọ. Tí kìí wá ṣe pé bẹ́ẹ̀ náà ló wá wáyé, ó wá jẹ́ pé a wá rí i pé kò sí lẹ́ẹ̀dẹ̀ ọkọ mọ́ fúngbà díẹ̀ tó ti kọjá àgbà tá a bù fún, àwa bá oyún lára rẹ̀. Eléyìí láti sọ pé ó ti ṣàṣemọ́ṣe, ó ṣe zìnà nìyẹn. Òun ni ó tó àṣírí òun pẹ̀lú àwọn ta ni wọ́n jọ ṣe. Tó bá tẹ̀lé èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún, gbogbo wọn náà lè padà ní ìjìyà. Ṣùgbọ́n ìjìyà ṣẹ̀ríà nínú ti ṣẹ̀ríà náà tá a bá ní la bá fẹ́ ṣe, àti lẹ̀ wọ́n lóko àti ṣe wọ́n lẹ́gba, ọ̀nà jìn, yóò ṣòro, torí pé òfin ṣẹ̀ríà sọ fún wa pé kẹ́ ẹ tó lè pèèyàn pé lágbájá yìí onízìnà ni, tí èyí bá ti ṣe pé ẹnu ara rẹ̀ ló fi wí wípé òun ṣe, tó bá tún lòun wí gan, wọ́n ní ẹ mọ́ ti gbàgbọ́, ẹ ó ti lọ rèé ṣe ìwádìí rẹ̀ pé ṣé kìí ṣe pé ó láìsàn nínú ìran rẹ̀ tó jẹ́ àìsàn ọpọlọ.
Tán bá lọ ṣèwádìí nínú ìran rẹ̀, tán bá rí pé kò ní àìsàn ọpọlọ, wọ́n wá tó ẹ̀sẹ̀ tó wá dá padà wá láti wá béèrè wípé ṣé kìí ṣe pé ó ti lọ rí ṣàṣìṣe kan níbi kan. Wọ́n ṣàgbọ́dọ̀ ṣe ìwádìí fínífíní kan tó gbà sí lẹ́nu wípé nítòótọ́ ń ló ṣe zìnà yẹn, kí ìdájọ́ kó tó lè bá ní orí rẹ̀. Àìdá kó jẹ́ pé bóyá ọ̀dọ́ ni tàbí kó jẹ́ pé ẹni tó ti lóbìnrin nílé ló hurú wà yẹn. Ẹ wo òfin tó wà fún ṣẹ̀ríà ní ṣíṣe. Ẹ jẹ́ ká tún ṣẹ̀ṣẹ̀ tún mú example kan wá lórí rẹ̀. Báwo ni wọ́n ṣe wá mú ẹni tó bá wá ṣe zìnà? Lágbájá àti làkàṣègbè wọ́n jọ ń bára wọn sùn. Wọ́n gbọ́dọ̀ rí ẹ̀rí pé àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá à ń sì ń wí yìí ò mọra wọn rí, wọn ò mọ orúkọ ara wọn rí. Gbogbo wọn jọ ń bọ̀ láti ibìkan, wọ́n sì wá ká wọn mọ́ níbi tí wọ́n ti ń bára wọn sùn. Wọ́n wá jọ orí wọn. Tí a bá rí mẹ́ta nínú wọn tó rí ọkùnrin àtobìnrin ní ọmú odó àti odó papọ̀, tí ẹlẹ́ẹ̀kẹrin sọ pé mo bá níbi tó yẹ pé ọmọ odó ò sí nínú odó, ó múra àti wọ ṣòkòtò rẹ̀ ní, ìdájọ́ ò mú wọn pé wọ́n ṣe zìnà. Ṣẹ̀ríà nù o. Eléyìí kìí ṣe pé wọ́n ní, torí pé Ọlọ́run ọba yìí wá ìdẹ̀kùn fúnra wa láti pé ká má bàa torí rẹ̀ lọ mọ́ tọpinpin ara wa. Ọlọ́run ọba ò níyàwó tá a lè gbà, kò sì lọ́mọ kankan tá a lè fẹ́ bọ́, torí pé ká má bàa mọ́ jìpa ara wa. Tá a bá ní téèyàn bá jalè, ká gé ọwọ́ rẹ̀. Tó bá pé ká gé ọwọ́ rẹ̀ ni, àwọn èèyàn mélòó ni wọ́n ó kù tó yẹ pé ọwọ́ wọn fúnra ara wọn kò ní í wúlò fún wọn mọ́? Yóò pọ̀ nínú àwọn èèyàn tó yẹ pé la ó mọ rí kálẹ̀ káàkiri tó jẹ́ pé ọwọ́ wọn wọ́n ti gé látàrí wípé wọ́n já olè. Òfin ṣẹ̀ríà ní jẹ́ báyẹn lóríṣiríṣi. Síbẹ̀síbẹ̀ yóò ní títọpinpin tí wọ́n tọpinpin dáadáa pẹ̀lú ìdájọ́ kó tó di pé wọ́n lè sọ pé ẹ lọ rèé gé ọwọ́ lágbájá yìí. Èyí tí wọ́n bá tó gbé ní ẹ̀rí sì wà lórí rẹ̀, wọ́n sì gbélé lọ́wọ́ tí ó sì jẹ́rìí sí pé òun ṣe ń bẹ̀, wọ́n sì lọ rèé yọ ọwọ́ rẹ̀ pẹ̀lú bó ṣe ṣe. Kìí ṣe pọ́lọ̀ nídìí ọwọ́ yẹn. Wọ́n fi kíní yẹn dẹ́rù bà wá ní láti pé ká mọ̀ bá a lọ rèé gbé nǹkan ní nǹkan láti pé ká lè bá a sá fún un. Tó bá jẹ́ pé nípa ti ètò ṣẹ̀ríà náà, ká pé ṣẹ̀ríà náà la bá fẹ́ ṣe lórí nǹkan mẹ́ta nílẹ̀ Yorùbá ní ìsìn, ni pé ẹ jẹ́ ká ṣe òfin, ká ṣe ṣẹ̀ríà lórí olè jíjà àkọ́kọ́ nìyẹn, àti ká wá ṣe ṣẹ̀ríà lórí ìtẹ́ ìgbà ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ntí ọjọ́ mọ́ tiẹ̀, kó o fagbára kó o fi gbà á, kó o dúró lé lórí. Tó bá jẹ́ pé yìí náà lábala fẹ́ dúró, ká pé ṣẹ̀ríà lórí ìyẹn náà la bá fẹ́ ṣe, àbí ẹlẹ́ẹ̀kẹta láti pé kéèyàn ọ̀tẹ̀ wá fẹ́ fúnná mẹ́nìkan pé dandan dan o gbọ́dọ̀ ṣe ti tèmi nínú ẹ̀sìn lójú ọ̀nà ṣẹ̀ríà tí kò tọ̀nà. Lórí mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo àwọn àáfàá wa tí wọ́n ń wéra wà níkàlẹ̀ káàkiri gidigba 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 gidigba, mi ò bú àwọn tó wà lójú súnà, mi ò sì bá àwọn èyí tí wọn ò ṣe súnà náà ní dáadáa, torí ẹ kàn mọ́ sọ pé súnà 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 ni káká sókòtò sókè nìkan kọ́ ni súnà ṣíṣe. Ẹni tó mọ́kúta kúrò lójú ọ̀nà ní gbogbo pé torí pé káwọn èèyàn má bàa ṣubú àbí kí wọ́n bá ṣe nìkan léṣe, ń bẹ nínú súnà nẹ́bí. Sẹ́lẹ̀yìn náà kì í ṣe súnà ni? But àwọn tí wọ́n gbé nǹkan dérí tó yẹ pé lórí ààbòsí ni wọ́n fi ń ṣe lè à ń sọ̀rọ̀ báyìí ní ìsìn ló àtàrí ìyẹn gan fúnra ara wọn. Ṣé wọ́n lè mú jáde fún wa nínú Alukur'an? Àwọn tán fẹ́ kájọ ṣe ṣẹ̀ríà nìyẹn. Ṣé wọ́n lè mú jáde fún wa nínú Alukur'an níbi ààyè ibi tọ́lọ̀ ń gbé sọ pé ẹ fi ìyàwó àtàwọn ọmọ yín lẹ̀ sínú ebi, ẹ gba ìlú ibì kan lọ kẹ́ lọ rí oṣù 4, oṣù 5 láì mọ tíyàwó àtọmọ jẹ nílé, kẹ́ ẹ máa sọ pé ẹ lọ fún ìjáde? Ẹ ó máa sọ nǹkan tọ́lọ̀ ọbọ̀ ọ̀ràn yín. Gbogbo eléyìí náà ń bẹ̀rù nǹkan tó yẹ kán fi òfin kán fi de àwọn èèyàn kí ṣẹ̀ríà kó lè bá a dè wọ́n mọ́lẹ̀, tá a fi lọ rí máa kọ́ra wa ní ìkọ́kùkọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe tá a fi ṣẹ̀ríà lẹ̀. So in tí mò ń fẹ́ kí gbogbo wa ká lọ rí mọ̀ ni pé be it a Muslim or a Christian or a traditionalist, ẹ má jẹ́ ká purọ́ tara wa jẹ. Gbogbo ẹni tó bá sọ fún yín pé àwọn fẹ́ fọ ọ̀rọ̀ kankan nípa pé ṣẹ̀ríà náà fẹ́ máa ṣe nílùú, mo fẹ́ kẹ́ ẹ lọ rèé gbà pé it is dead on arrival. Kò dìgbà tá a bá yọ ẹ̀ṣẹ́ síra wa, tá a bá jà níjà, tá a bá ń kó ẹ̀ṣẹ́ lura wa, tá a bá ń búra wa, tá a bá ń condemn ẹ̀sìn ara wa, ńlá tó lè gbà pé it's a dead on arrival. Rárá rárá, a fẹ́ rọ̀ wá ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ẹ̀yin àáfàá wa, ẹ sọ fáwọn èèyàn wa kán ṣọ́ra wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mo wo fídíò ẹnìkan láàárọ̀ yìí, I was highly impressed. Ó lẹ́yìn mùsùlùmí, ẹ yé búra yín mọ́, ẹ yé yẹ̀yẹ́ ara yín mọ́. Kò kí ń ṣe mùsùlùmí lonítọ̀hún. Ó ní ṣé àwọn ọ̀rọ̀ Ọlọ́run ti tán nínú ibi tẹ́ ẹgbẹ́ ti lè mú jáde ní tọ́jú pé èyí ń lásán gan kọ́ pé ńlẹ̀ wà lórí YouTube, ńlẹ̀ bá ń sọ lórí pé bọ́lọ̀ ti ṣe fẹ́ nì ní tí Ọlọ́run bá kọ̀ ní. Báwo lẹ ṣe lè máa sọ̀rọ̀ Ọlọ́run ọba, kódà kó nítọ̀hún kọ́ mọ́ jẹ́ mùsùlùmí, kọ́ mọ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí ti tọ́ lọ́hùn ní eléyìí, kì í ṣe tìfẹ́nú tí àwọn èèyàn ò ní kẹ́kọ̀ọ́ níbẹ̀? Ó ṣe wá di wípé ní ìsìn ẹ wá jókòó ti fóònù yín, ẹ fẹ́ retí nǹkan tí Akéwùgbà Góòlù ó wí kẹ́ ẹ fún lésì, ẹ fẹ́ retí nǹkan tí Làbíbù ó wí kẹ́ ẹ fún lésì, ẹ fẹ́ retí nǹkan tí Ọ̀kan Lọ́mọ fẹ́ sọ kẹ́ ẹ fún lésì. Èmi tí kọjá àfa àkọjọ́ mọ kéwú náà, Muhammad Taofik Zubairu, ẹ fẹ́ wo tó fẹ́ kọ, kẹ́ ẹ lọ sísàlẹ̀, kẹ́ ẹ lọ rèé bú, kẹ́ ẹ fún lésì lórí wípé tó jòdòdó tó bá wà nílẹ̀ ẹ̀kọ́ ẹ̀ ṣetán láti dìímú. Ṣáwọn èèyàn gan kò tó láti pé ká mọ bira wa léèrè pé ṣé Islam náà là ń ṣe? Islam náà la fẹ́ ṣe, tá la fẹ́ ṣe ṣẹ̀ríà? Ẹ lọ rèé wò ní ìlú Ògbómọ̀ṣọ́, wọn náwọn kan lọ rèé launch àwọn ṣẹ̀ríà. Ẹ jẹ́ ká bi àwọn tán lọ rèé launch ọ́fíìsì pé wọ́n fẹ́ mọ ṣe ọ̀rọ̀ lórí ṣẹ̀ríà yìí, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé láàárín wọn pẹ̀lú Ọlọ́run ọba, kí wọ́n jáde níjáde ṣẹ̀ríà ní ìsìn kan, gbé kámẹ́rà léra wọn lórí on a very good neat example. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé ṣé kò sí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́rùn wọn? Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, ṣé kò sí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́rùn wọn? Tá a wá sọ Ìsìláàmù, tá a wá sọ di òṣèlú, pàtàkì jùlọ nílùú Ògbómọ̀ṣọ́, ó wá di tá a wá sọ di táwọn ń rí òfin ìlú, táwọn ń rí fín, tí kálukú wá ń ṣe gẹ́gẹ́ bí alágbára. Ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Ilẹ̀ tí sì ń yọ̀ yìí kò kí ń kọ yọ̀ nínú òjò, ó ń yọ̀ nínú ọ̀gbẹlẹ̀ o nígbà téèyàn ò bá lérò. Brother mi Oríyọmí Hamzat àti sister mi Naomi, Ọlọ́run ọba ó mọ inú yọ́n mà níyẹn, yóò sì mọ tó mọ tẹ́ fi ṣe nǹkan tẹ́ ṣe. Ọlọ́run ọba yóò bá mi kó yín yọ. Mo fẹ́ kẹ́ lọ rí wo example pẹ̀lú àwọn eléyìí. Wọ́n lọ rèé ṣe wọ́n ṣe dáadáa nínú tí gbogbo wa fọkàn sí nìyẹn, wípé wọ́n ṣe dáadáa fún àwọn aláìní ni lọ́jọ́ ti tòní yìí. Tí èè bá ṣe pọ́lọ́run lọ́ba fẹ́ yọ̀yàn kúrò nínú ìṣẹ́, àpẹẹrẹ pẹ́dà kan ò lè yọ̀yàn kúrò nínú ìṣẹ́ tí èè bá sọ lọ́nu. Mo gbọ́dọ̀ dùn gbogbo èèyàn nínú tí kì ò bá lọ́wọ́ Ọlọ́run ọba nínú, a máa bí nǹkan míì tí ò dá mọ́yàn lára, tó ráwọn tí wọ́n máa fi àníyàn bá ń tíyàn fẹ́ ṣe jẹ́ òun ní ọ̀pọ̀. Ẹ wo ti brọ́dà mi Oríyọmí Hamzat àti Naomi. Ṣé lónìí làwọn èèyàn tí máa lọ rèé gba jíjẹ múmu níbì kan tó yẹ pé láàrin ibẹ̀ ẹ̀mí kan, méjì, mẹ́ta, mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ tí yóò bọ́ níbẹ̀, tá a kàn déédéé rí on headlines tí a ó mójú kúrò? Láàrin ìgbà títí tí Ìbàdàn ṣẹlẹ̀, ahu gbọ́ wípé ó ti ṣẹlẹ̀ ní north, ahu gbọ́ wípé ó ti ṣẹlẹ̀ ní east. Kí ló ṣe? Báwo lẹ̀bọ́ ṣe sorí tí ìnàkí tí ò ṣe? Kí ló wáá fẹ́ mú títí Oríyọmí Hamzat kó fi wá lé kankankan? Kò sí nǹkan mìíràn tó yẹ kí ti Oríyọmí Hamzat kó lè kankan ni pé bí kì í ṣe pé torí pé òdodo tí Oríyọmí Hamzat tó ń sọ ń ló bí tó ń ṣẹlẹ̀ yìí. Òdodo náà lọ́lọ́run sì gbà tí ó sì gbà tí ó sì padà fi yọ jáde, torí tó ṣẹlẹ̀ ti lọ rèé lọ́mọ́ àwọn nǹkan kan míì sẹ́yìn sọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Àwọn kan dúndùn pé wọn ò gbọ́dọ̀ tú sílẹ̀, wọn ò bá níbi tó gbé ti ń dú ọmọ. Ẹ wá gbà fẹ́ ṣe oore fún yín ni. In tó ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi lórí ọ̀rọ̀ yìí ni wípé wọ́n ní for security purpose wọ́n fi ń ṣe nǹkan tí wọ́n ṣe, pé nígbà tán fẹ́ ṣe ẹ̀bùn fáwọn èèyàn, ó yẹ kán lè jẹ́ kí ìjọba kan mọ̀ sí, kán ní security fún wọn. Mo wá ń béèrè lọ́wọ́ ìjọba, ṣé ìjọba fúnra ara wọn ò mọ̀ pé bí ń bẹ́ ń lù ú? Ipa mélòó níjọba fúnra ara wọn ṣe lórí pé kírun nǹkan báyìí ọmọ wáyé? Nígbà tá ni wọ́n ṣe palliative nígbà COVID gan, kèé ṣe owó wọn, owó àwọn èèyàn látòde ni wọ́n gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́lòmíì gba tiẹ̀ tọ́lọ̀ rèé bò sílé pé àsìkò ògbó ń bọ̀, ní gbogbo wọ́ọ̀dì kọ̀ọ̀kan ni wọ́n ti lọ rèé mọ́ pín Indomie fáwọn èèyàn tí wọ́n mọ̀ sọ pé àwọn ti ṣiṣẹ́ ẹ̀sìn, àwọn ti ṣiṣẹ́ òṣèlú wọn kalẹ̀. Kí ló dé tá òfin ní bẹ̀rù Ọlọ́run lórí nǹkan tá à ń ṣe? Nígbà tí wọ́n fi dá SARS sílẹ̀, Nígbà tá fi dá SARS sílẹ̀, bí SARS ṣe wà tó ń láàrin ilẹ̀ Yorùbá àti Ìgbò ló wà, kò sí ní North. Ẹnu ara wọn kára wọn. Ọmọ North ọlọ́rìí bá member House of Rep, member Senate, kò dìgbà tó bá bọ́ sórí YouTube tàbí nǹkan kan, yóò lọ rèé kó lójú ni, tí wọ́n máa dì í mú, tí wọ́n máa hu, tí wọ́n máa lo òkè lọlẹ̀ pé òun fẹ́ lu senator, òun fẹ́ lu kíní, òun fẹ́ lu kíní, kò ṣe nǹkan fáwọn nílùú, kò ṣe kíní kan, kò ṣe kíní kan, tí wọ́n máa já níjà gidi gan, tí wọ́n máa rí ọlọ́pàá ò. Kódà ọlọ́pàá tí ń sọ senator yẹn àbí member rep yẹn, wàláhì, wọn ò ní padà mú ọmọkùnrin yẹn. Bó ṣe wí náà ni ó ṣe lọ, torí pé yóò máa fojú wípé ní tòótọ́ òun ṣẹ̀ wọ́n, yóò máa fi wo nǹkan tí ó ṣe. Àwọn náà sì tún máa bẹ̀rù pé ẹni tá a fẹ́ mú yìí, ìjà tiwa ní ń jà, bí ọ̀tẹ̀ ẹ̀ já sí wípé bóyá ọ̀tẹ̀ ẹ̀ dárúkọ ara rẹ̀ pé torí tiwa ní fi ń jà. Òun nìkan lẹ̀ ń wò, ṣùgbọ́n nǹkan tó ń ṣe yìí náà ọ̀rọ̀ mọ́ gbogbo wa. Ṣéyìn ń kọ́ kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n gọ̀ tó nílẹ̀ Yorùbá láàjì láàárọ̀ lára dátà láṣẹ gbogbo ẹ̀. A fẹ́ wo ẹni tó bú ìjọba tá a fẹ́ gbé, a fẹ́ wo ẹni tó sọ̀rọ̀ sí wa tá a fẹ́ ń gbé. Lágbájá, wọ́n ní nǹkan tó ń ṣe yìí ọ̀dà kànáà tí ó fi yí ìwà rẹ̀ padà, kó change ẹ̀ pé wọ́n ní tí mò ń ṣe yìí ni ọ̀dà, ó yẹ kí n gbìyànjú bí ó ti ṣe dáa. Ọ̀tọ̀ ní nǹkan táàmọ̀ àtàmọ̀tàmọ̀ láàmọ̀ mú kálẹ̀ káàkiri. Mo gbọ́ wútúbà tí Yunusa tó ṣe níjọ́ Jímọ̀ títà náà yìí lÓgbómọ̀ṣọ́. Mo dì mórí, mo sáwọn èèyàn náà wọ́n jókòó tí wọ́n ń gbọ́rù nǹkan báyìí, tí ń give report nǹkan tí ń ṣẹlẹ̀ níta, bí ìgbà tá à ń bá ń jọ ń ka ìwé ìròyìn. Mo lọ forí balẹ̀ fún Mùdírù, ìgbéra wà ní lọ, ìgbé àlùkíbà lọ, mo lọ rèé forí balẹ̀ fún wọn ní lórúkọ Yunusa Toliat Olúṣínà ńlò ń lọ rèé forí balẹ̀. Kìí ṣe lórí ẹ̀yìn ará Ògbómọ̀ṣọ́, kìí ṣe pé ìmáàmù lòún gbé lọ láti lọ rèé fi bẹ̀bẹ̀, torí náà wọn ò bẹ̀bẹ̀. Àwọn tó sì ya fọ́tò wọn ò rán wọn níṣẹ́. Mùdírù náà kìí ṣẹni tó tún lè trust mọ́. Inú bí tí ń sọ̀rọ̀ náà ló tún ti ń kó bára rẹ̀ pọ̀ lọ́rọ̀ wípé Mùdírù èé ṣẹni tẹ́ ẹ tún lè nígbàgbọ́ sí mọ́. Kí ni tí ń bà ẹ́ lẹ́rù pẹ̀lú nǹkan tó ṣe? Ó ṣòro ká tó lè sọ ọ̀rọ̀ gbèsè ayé àbọ̀rọ̀ Nàìjíríà generally tá a fẹ́ sọ tí kò ní rọblu ọ̀rọ̀ Yunusa, torí ayé la wà, Ògbómọ̀ṣọ́ la wà, ọmọ Ògbómọ̀ṣọ́ sì là wà, tá ò ní sáré bá a ṣe fẹ́ wá dáadáa fún ìlú bàbá wa. Àfẹnutọ́ bá ya ọmọ àlè ń bẹ nínú súnà nábì náà tó sọ fún wa pé kéèyàn ó nífẹ̀ẹ́ ìlú abínibí rẹ̀, ń bẹ nínú ìgbàgbọ́. Ẹ ò bá eléyìí ń pàdé lórí pé kéèyàn ó nífẹ̀ẹ́ ìlú bàbá ẹni, ń bẹ nínú ìgbàgbọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀, súnà náà lòun náà, àbí kìí ṣe? Ṣé súnà ká máa béèbú kálẹ̀ káàkiri, ká máa yẹ̀yẹ́ àwọn èèyàn kálẹ̀ káàkiri, ká máa yẹ̀yẹ́ àwọn aṣíwájú, àwọn lọ́balọ́ba wa, ká máa bú wọn, ṣé òun wá ní súnà lọ́dọ̀ títí wa? Ká máa yẹ̀yẹ́ àwọn ẹlẹ́sìn kejì, sóun ló jẹ́ súnà láàrin ara wa? Kán fún wa ní àmánà, ká má lè rí àmánà, ká má lè pé àmánà yòó débi pé yóò fi máa wúyàn lórí pé yóò dá ká ṣe nǹkan báyìí, yóò dá ká ṣe nǹkan báyìí. A fẹ́ kí a dákun torí Ọlọ́run ká ronú wo ọ̀rọ̀ yìí dáadáa lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Mo wá ń rọ̀ wá lórúkọ Ọlọ́run ọba, ẹ má jẹ́ kí a fojú gbẹ́gbẹ́níjà ká fi wo ohun tó wà nílẹ̀ yìí. Mo wá tún fẹ́ wá ṣí wa níyè ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ kàn mọ́ gbọ́ yé lọ́ba níkà, lọ́ba níkà, lọ́ba níkà, wọn ò ní time láti gbọ́n tí ń lọ. Àwọn tí wọ́n sì ní time náà ti gbọ́, àwọn òdì kejì ni. Tí wọ́n bá ń gbọ́, wọ́n ń gbọ́ torí pé kán bèébú ni, wọn ò sì sáré kí ayé kó bá wọn tún gbọ́ níbì kankan. Ẹ̀yin tẹ́ ń bá ń gbọ́ tó bá wúlò fún wa, ẹ jẹ́ kí àwọn tí ó kàn lára kọ́ mọ kàn wọ́n lára pé ìwọ náà gbọ́ kínní, ìwọ náà ẹ send link sí wọn káwọn náà kí wọ́n gbọ́. Tí mo bá ń sọ lórí ìbàjẹ́ fún ìlú àbí ìbàjẹ́ fún nǹkan ẹni tí ń bi ní ó bí mi, tí mo bá sì ń sọ lórí ìlọsíwájú ìlú láàrin mi pẹ̀lú Ọlọ́run ọba mi tó dá mi ni, àrọ́mọdọ́mọ mi wọ́n jẹ nínú nǹkan tí mò ń sọ. Tí mo bá sọ lórí ìbàjẹ́ tí ń bi ni, gbogbo nǹkan tọ́lọ́run bá máa ṣe tí mo fi bíyàn yóò bí mi léèrè lórí nǹkan tí mò ń ṣe. Reality ni mò ń sọ fún wa. A ti bà ìlú Ògbómọ̀ṣọ́ yìí jẹ́, a bà wọ́n jẹ́ nínú orúkọ, a bàjẹ́ nínú ẹ̀sìn, a bàjẹ́ nínú ìṣesí.
But n tó kù ni pé gbogbo ìlú tó rọ kiri ká wa pátápátá, wọn ò tí ì fẹ́ bá wa gbọ́, wọn ò sì tí ì fẹ́ bá wa mọ̀ wípé iná tí wọ́n ń tàn, iná ogun tí wọ́n ń tàn yìí, wọ́n ń tàn ní tí yóò ràn ká, tí ọlọ́rí kan àwọn ìlú yòókù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níjọ́sí, mo nígbà wọ́n sọ̀rọ̀ SARS, wọ́n dálẹ̀ láàrin wa, kò ṣẹlẹ̀ ní North. Nígbà tán fẹ́ mọ sunlé kálẹ̀ káàkiri, tán fẹ́ mọ yin ìbọn káàkiri, táwọn èèyàn fẹ́ mọ kú, èèyàn mélòó ló kú ní North? Èèyàn mélòó ni wọ́n sunlé rẹ̀ ní North lórí EndSARS? Ọrọ̀ ajé èèyàn mélòó ló bàjẹ́ nílẹ̀ Yorùbá, ló sì tún bàjẹ́ ní okọ̀ rẹ̀ ti jẹ́ nílẹ̀ Ìgbò? Reality tó wà ń bẹ ni pé ìjọba wa, ìjọba bọ́ bá ti ṣe rí kó rí ni, títara wọn ni wọ́n lé kálẹ̀ káàkiri. Ẹnìkan jà fún mi ò sí níbi ọ̀rọ̀ ìjọba ní Nàìjíríà lẹ́yìn pé kéèyàn wọn jà fúnra, jà fójò sí mọ́, jà fúnra rẹ ló kù. Jàfójó ti kú tipẹ́tipẹ́, kódò ó ti jẹrà nínú sàárè tó ẹ́pọ̀rọ̀ Nàìjíríà ni kò sí jàfójó mọ́. Jàfórí ara rẹ ló kù. Nínú jàfórí ara rẹ ni pé a ó wà yára wa ní brain, a ó yára wa ní ọpọlọ. Tí a bá ilé yára wa lọ́pọlọ, a ó lè máa mọ ta ló yẹ ká gbógun tì, ta ni ò yẹ ká gbógun tì. Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀, a ó jókòó, a ó jọ gbọ́ láàrin ara wa. Ta la fọlọ́pàá gbé láàrin ara wa tá ò padà jẹ̀bi ọlọ́pàá tá a fi gbé? Ta la pè lẹ́jọ́ láàrin ara pé tó bá délẹ̀ tán, a kò ní padà já sí pé a jẹ̀bi ẹni tá a pè lẹ́jọ́? Ìgbà mélòó la tún fẹ́ ṣe irú eléyìí dà? Ẹ worú Oríyọmí Hamzat nísìn. I don't know, as of the time tèmi fi ń ṣe fídíò yìí lọ́wọ́, wọ́n sì wà lọ́wọ́ àhámọ́ tó yẹ pé wọn ò release wọn. Àwọn tí ń lọ rí kí wọn lọ rí kí wọn. I seriously sympathize with him torí pé dáadáa ló lòun ṣe. Àwọn kan ti attach ẹ̀ mọ́ oríṣiríṣiríṣi nǹkan, bó ti ṣe ń ṣẹlẹ̀ náà ni wọ́n mọ̀ wí, wọ́n sì mọ̀ fi kún. In tí ó jẹ́ káwa náà ká mọ̀ ní àánú lórí irú rẹ̀ ni pé in tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ó ti bá wa gbìyànjú lórí rẹ̀. Ọlọ́run ọbọ̀ ọ̀kan kọ́ wípé kí ó continue lórí rẹ̀, nítorí pé bọ́yá àwọn alágbára kan láàyè ibì kan, ọwọ́ ti kan ọwọ́, wọ́n ti lọ rèé bá òun náà láti pé sórí tó Ògbómọ̀ṣọ́ jánu kúrò lórí rẹ̀, ló fi jánu kúrò lórí ọ̀rọ̀ brother wa Gbadebo or so, I think I forgotten the name, tó wá sógbómọ̀ṣọ́, tó wá establish, tó yẹ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, tó yẹ pé wọ́n pa, tí àwọn family rẹ̀ fi wá sọ pé àwọn ọ̀tẹ̀ ẹ̀fẹ́ kan fi òkú rẹ̀ lẹ̀ sí Nàìjíríà, kán bá wọn gbé, àwọn gbé nǹkan wọn lọ sí Amẹ́ríkà, tán padà lọ rí sí lamẹ́ríkà. Ṣéyìn gan ò tó bànújẹ́ ọkàn fún wa pé a ò fẹ́ kírú rẹ̀ ọmọ ṣẹlẹ̀, tó wá fi wá ń di wípé àwọn aṣíwájú náà wá fi wá ń dágbó sí méjì fún wa nílùú Ògbómọ̀ṣọ́, tó fi wá di pé àwọn aṣíwájú wa ń bá wa dágbó sí méjì ní ìlú Ògbómọ̀ṣọ́? Ní tilẹ̀ tọ́lọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lórí àwọn nǹkan tá à ń bá ń ṣe. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run nínú nǹkan tá à ń ṣe. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba pé ẹ jẹ́ ká páyà Ọlọ́run lórí nǹkan tá à ń ṣe. Tá a bá continue láti pé ká máa wò lójú báyìí pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí, ọ̀rọ̀ tí Yunusa tí ó dálẹ̀ yóò kọjá àti Ògbómọ̀ṣọ́ o. Àwa ti rí o, ayé ti ń gbìyànjú láti pé ká dẹ́kun rẹ̀, ṣùgbọ́n nígbà tó bá tàn síta, àti dẹ́kun rẹ̀ yóò ṣòro, torí nǹkan tó pé yóò fi jẹ́ pé ó dẹ́kun pé yóò mọ bá yín ní tuntun ni. Gbogbo àwọn ẹni tí ń lọ rèé bá yẹn, ó ń gbìn wọn kalẹ̀ nípa àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ṣé tán bá wá kó nǹkan ogun, tán bá ń bọ̀, tán bá láǹfẹ́ wá jà l'Ógbómọ̀ṣọ́, láti ibi tán tí ń bọ̀ nǹkan náà, sí wọn ò lè ká wọn mọ́lé ni kó dìjà mọ́ wọn lọ́wọ́ níbẹ̀? Tẹ bá lérò pé Ògbómọ̀ṣọ́ lẹ ti fẹ́ wá jà, tó pé láti ìlú yín náà ń bẹ̀ ló ti bẹ̀rẹ̀ ńkọ́? Táwa náà sì ti gbọ́ pé ó ti bẹ̀rẹ̀ nílùú yín, sáwa náà tún ní dìde ká tún lọ rèé bá wọn tọ̀hún náà pé ká kún wọn lọ́wọ́, pé ká kọ́kọ́ pa yín sínú ilé? Ebógun ni àkọ́kọ́ lura wa pa sínú ara ibi tí kálukú yóò strategize ara rẹ̀ ni. Àbí irú nǹkan tó ti dé tó pé Yunusa fi ń sọ níbi tó ti ń ṣe mòlídìí ní mọ́sí ṣe mọ́sálásí níbi nǹkan ni, tó pé àjókòó lórí gunpowder pé at any time ló lè explode. You know what that means? Àwọn náà sì mọ ibi tó gbé gunpowder ṣe tán tó sí. Tó bá sì délẹ̀ tán, bá gùn ní sẹ́ńtà bí dé pé ẹgbọ́n náà, ṣé mo kìlọ̀ fún Ògbómọ̀ṣọ́ àbí mi ò kìlọ̀ fún? Mo ti kìlọ̀ fún wọn, mo ti sọ fún wọn wípé gunpowder wà ńlẹ̀ tá a ti gbé kalẹ̀. Kí ni nǹkan tá fẹ́ mọ̀ sọ̀rọ̀ lé lórí? So you don't have to blame me on it because I told them already that there is gunpowder. Yes, òfin ó sọ pé yes, ó ti òfin tẹ́ ń rí ìbọn sọ fún yín pé ó fọ́ lójú, ó fọ́ lójú nítòótọ́, kò fọ́ lọ́kàn ní conscience ni kò ní.
Ojú òfin ti fọ́, conscience ni kò ní. Àfẹn tó bá níbẹ̀rù rẹ̀, tí ò bá ní ẹ̀rí ọkàn, ojú ti fọ́, but ẹ̀rí ọkàn ni kò sí fún un. Tó bá ní ẹ̀rí ọkàn, tí ara yẹn bá ní ẹ̀rí ọkàn, kò ní bà nǹkan jẹ́. Mo wá ń rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká gbìyànjú ká gbé ẹsẹ̀ síbi tó yẹ ká gbé ẹsẹ̀ sí. Ẹ má jẹ́ ká bá wọn sínú pé ẹ jẹ́ ká dá ìjọ yìí sílẹ̀, ẹ jẹ́ ká dá ìjọ yìí sílẹ̀. Gbogbo ìjọ yòówù tẹ́ bá yẹ tẹ́nìkan kan bá lòun dá sílẹ̀ ní ìsìn, ẹ lọ rèé wò wò dáadáa. Ìfẹ́nu ló ń ṣe, wàláhì ìfẹ́nu ní ṣe. Yóò fẹ́ àwọn èèyàn kọ́rọ̀ jọ ni. Tó bá sì kọ́rọ̀ jọ tán, tó bá wù yín kẹ́ kú, tó bá wù yín kẹ́ yè, kò ná ní kọ́bọ̀. Ó kù sọ́wọ́ yín. Ní tó ṣe nìyẹn. Òun ti pèsè tó wọn máa jẹ. Kódà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kì í ronú tàwọn ọmọ, ìyàwó, àbẹ́bí, àbára. Òun ló wà nínú ìṣẹ́ tí ọmọ sáré pé kí lòun fẹ́ máa jẹ, òun bóun ṣe mu milk láàárọ̀, bóun ṣe mu tíì lọ́sàn-án, bóun ṣe gbogbo rẹ̀ ní ọmọ rò. Tó bá ti dá ẹgbẹ́ lẹ̀ báyìí ní ìsìn, ọ̀dọ̀ ẹ̀ ní ọmọ fi sí. Ẹ jẹ́ kó mọ̀ wà lọ́dọ̀ mi, ẹ sanwó síbì, ẹ sanwó síbì, ẹ sanwó síbì. NGO ní NGO ní NGO ní ọ̀pọ̀ wọn mú bá kálẹ̀ káàkiri. At the end of the day, ẹ rí i pé he will be living fat, he will be living fat. Tó bá béèrè fún ìrànlọ́wọ́, ṣe individually pé èmi mò ń gbọ́ ìrànlọ́wọ́ ara mi individually pé, but kọ́ wá lọ rí gba ₦50,000 lórúkọ gbogbo jàmọ́. Nígbà tó bá gba 50,000 lórúkọ jàmọ́, ìwọ náà lọ́mọ sọ fúnra rẹ pé 50,000 yóò lè ká gbogbo jàmọ́, ìwọ nìkan ló padà ná. Níbo ni justice ti wà lórí nǹkan tá à ń ṣe? So gbogbo tó bá fẹ́ fi nǹkan kan lélẹ̀ pé nǹkan báyìí la fẹ́ fi lélẹ̀ àbí nǹkan báyìí kọ́ la fẹ́ fi lélẹ̀, ẹ jẹ́ ká jọ máa bira wa léèrè pé ṣé ń tí ẹ̀sìn Islam tó là lélẹ̀ fún wa la fẹ́ ṣe yìí? Ẹ̀yin ẹlẹ́sìn yòókù, ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì àti tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá. Two wrongs don't make a right. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin mùsùlùmí yìí ó ní ìmọ̀ àbáyé ìmọ̀ kínní ọ̀nà àpáàdì ní ọlọ́ kínní. Ẹnìkan ò lọ́rùn àpáàdì kan lọ́wọ́, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti gbogbo rẹ̀ nìkan ò ní lọ́wọ́. Ọlọ́run ló mọ ibi tó tó nǹkan rẹ̀ sí, ló sì mọ ibi tó tó everybody sí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹnu láti máa fi bára wa jà tí ó fi wá di pé yóò fi wá di títẹ̀lẹ́sìn, a ó wà á cover síbi títẹ̀sìn. Gbogbo ẹni tí bá ń dálẹ̀ kéé kù lóhun nìkan mọ́ o, torí pé tó bá ṣe yóò bẹ́sẹ̀ sọ̀rọ̀ ni o. Ẹni tẹ́ máa ti ń gbọ́ táwọn Haúsá máa ń sọ kíní kan, wọ́n ní idan ka ji makaho ya ce mu yi wasan jifa, tabbas ya taka dutse. Gbogbo ẹni tó bá ti sọ fún mi pé ẹ jẹ́ ká jọ ṣeré, afọ́jú tó bá bá yín ṣeré tó pé ẹ jẹ́ ká ṣeré lílẹ̀kùn mọ́ra, ẹ ká jọ máa lẹ̀kùn mọ́ra, ẹ lọ rèé wò dáadáa, ẹ wà tẹ́lẹsẹ̀ rẹ̀, ó ti tẹ òkúta mọ́lẹ̀. Ibi tí ó ti mú títí ẹ̀ ní ẹ, torí kò ní ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi kan, àtẹ́lẹsẹ̀ rẹ̀ ni ó ti mú. Àwọn tó máa sọ pé kó délẹ̀, kó délẹ̀, kó délẹ̀, kó délẹ̀, wọ́n ti láwọn tó ń kí wọn lẹ́yìn. Ẹ fura sí wọn, ẹ fura sí wọn, ẹ fura sí wọn láàrin ọdún kan sí 2 sẹ́yìn. Ní ìsìn tí wọ́n dé tán ní báyìí ló dá, báyìí ló dá, ẹ wo bó o ní wọ́n ṣe rí ìgbé ayé wọn, bó o ló ṣe rí láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, bó o ní ìgbé ayé wọn náà ṣe tún wá rí ní ìsìn, lẹ́ẹ̀tì máa mọ̀ wípé ìròmí wọn tó ń jó onílù rẹ̀ ń bẹ lábẹ́ omi ni o. Àwọn tó fẹ́ dógun lẹ̀ ni o, àwọn tó fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má jẹ́ kẹ́nìkan cover pẹ̀lú pé Yorùbá nation lòún jà fún, kíníkan nation lòún jà fún, tí wọ́n wá gbé ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n wá gbé wọlé. Humanity first before religion. Tí a bá ti jọ mọ̀ pé ilé ayé, Ọlọ́run ti kọ́kọ́ dá wa kalẹ̀ nítòótọ́, Ọlọ́run ní agenda lórí gbogbo tí ń ṣe ju gbogbo wa lọ. Ọlọ́run dẹ̀ wà more programmed jù wá lọ. Ó ti program ara ẹ̀ lọ́kọ́kọ́ dá wa léèyàn náà kó tó ẹsẹ̀ máa fi ẹ̀sìn lélẹ̀ fún wa. Ní ìjẹ́ ènìyàn wa, báwo la ṣe rán ìgbésí ayé wa? Ibo ni ikú ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Báwo la ṣe kọ́ bọ́n ṣe ń sìn? Báwo ni ìjìyà ṣe wáyé? Báwo bẹ́ẹ̀ bá là ń ṣẹbọ, ẹbọ náà ìtẹ́ bá lélẹ̀ ṣẹbọ, mùsùlùmí tó bá ní wọ́n bá lẹ́nìkan ṣẹbọ ní ẹnìkan ò ṣẹbọ ní ẹnìkan ṣẹbọ. Tá a bá padà sọ̀rọ̀ Kábílà àti Kábílà, Ọlọ́run sọ pé káwọn mú kùrùbánì wọn wá. Kí ni wọ́n ń pè ní kùrùbánì? Ẹbọ náà ní kí kálukú wọn kó wá ṣe nítorí bá fẹ́ ṣe ìpèsè fọ́lọ́run Ọba. Ọlọ́run Ọba náà kí ó sì ṣe, wọ́n fi wo ẹ̀mí ọkàn gbogbo wọn. Bẹ́ẹ̀ àwọn méjèèjì làdúrà wọn gbà. Ṣùgbọ́n interpretation rẹ̀ ní ìsìn, ẹni tó bá gbọ́n, ẹni tó bá mọ ìmọ̀ níwọ̀nba èyí táwa gọ̀ nípa rẹ̀ yìí ni wọ́n mọ̀ wípé àwọn méjèèjì ní àdúrà wọn gbà. Àìní sùúrù ni ò jẹ́ kí wọ́n lè jọ mọ̀ wípé àdúrà wọn gbà. Tọ̀hún rí àgbò tó sanra sí i lẹ́yìn ijọ́ 7, ó sì bá nǹkan tóun gbé kalẹ̀ pó ti rà. Òun gbàgbé láti mọ̀ Wàràwàrà tó ń ṣe, ìgbónára tí ń ṣe, kò jẹ́ kó mọ̀ wípé n tí àgbò yẹn jẹ dàgbà náà nù láàrin ijọ́ 7 tó fi ní àlàáfíà dáadáa lára. Èyí tó kù ń bẹ lọ́jẹ́ rà kalẹ̀ torí níbẹ̀ yẹn. Àgbo rẹ̀ ló ń jẹjẹ ń ló fi yè. Èyí tí ó sì gbóúnjẹ kalẹ̀ lérò wípé n tóun gbé kalẹ̀ ọ̀dà tẹ́wọ́ gbà. Eléyìí mi ò kí ń ṣe àwọn àfa, àwọn tó lè tú fún wa dáadáa, wọn ò tú fún wa dáadáa. Lópin ìgbà tẹ́jọ́ ọba ti lè ṣe sùúrù, kò ní í mọ̀ pé tọ́lọ́run bá gba nǹkan kúrò lọ́wọ́ wa, ó ti rí i pé yóò ní wá lára bí ó pa wá lára, yóò fi òmíì tí ó jẹ́ àlàáfíà fún wa, yóò fi padà sí wa lọ́wọ́. Ó wu Ọlọ́run ọba lóní kékeré yọ̀ wà bí kítọ̀ wọn wà bí. Ẹ jẹ́ ká lọ rí ṣọ́ra wa. Gbogbo ogun tẹ́ fẹ́ máa gbé jáde fún wa pẹ̀lú pé a fẹ́ ṣe ṣẹ̀ríà ni, a fẹ́ ṣe ṣẹ̀ríà ni, a fẹ́ ṣe ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá ní, in as much as tó jẹ́ pé tí North ò fi ripe, tí wọn ò fi jiná dénú láti pé wọ́n fẹ́ dá ṣẹ̀ríà kalẹ̀ nígbà tán fi ṣe tí Yẹ̀rí mọ̀ sọ pé òun ṣe ṣẹ̀ríà ń gbà náà, kí ló fi ṣe? Ebó ó fi wá bò ní nígbà tó kó ń governor, ṣé kò lọ sí Senate? Ẹbí léèrè pé ṣé gbogbo àwọn allowances tí wọ́n ń fún níbẹ̀, ṣé kò mọ gbà, ṣé kò mọ CAC sórí, ṣé kò tó máa kó àwọn ọmọ rẹ̀? Ṣé ṣẹ̀ríà náà ni? Pẹ̀lú gbogbo irúgbọ́n rẹ̀ bó ṣe kójọ, ṣé gbogbo àwọn ọmọ rẹ̀, ṣé gbogbo wọn náà kókó sínú ìjọba? Ṣé ṣẹ̀ríà náà nu? Ẹ má jẹ́ kán nìkan parọ́ fún wa pé ṣẹ̀ríà kan fẹ́ wá sílẹ̀ Yorùbá. Àwọn tó ń gbé bọ̀ ní kẹ́ ẹ wo àwọn tí wọ́n ń gbé bọ̀, kẹ́ ẹ wá wo ọmọ inú ilé ebo ni, sọmọ tó níbi níran ni, àti pé bó ló ti ṣe ń ṣe. Ẹ má dàlúrú fún wa. Abẹ́yìn lórúkọ Ọlọ́run Ọba wípé ṣẹ̀ríà or no ṣẹ̀ríà, this is not the time for it, and we are calling for justice lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Naomi. Àwọn ò sọ pé kán yí ojú kìíní padà rárá. Bó bá ti ṣe jẹ́, ẹ tẹ̀lé òfin gẹ́gẹ́ bóun náà ṣe mọ̀ pé lórí òfin lòun ti mọ̀ ṣe kìíní. Àmọ́ láti detain yẹn for more than 24 hours or so, tó jẹ́ pé ní public holiday, mi ò mọ̀ bọ́ sì wà ń bẹ̀ sí àbí bẹ́ẹ̀ kọ́. Àwa ń plead ní, kì í ṣe pé nínú agbára à ń bẹ̀yìn ni. We are calling for justice for Oríyọmí Hamzat, láti pé kẹ́ ẹ dákun torí Ọlọ́run àti Naomi, ẹ release wọn, ká mọ tàtílé, ká mọ gbọ́ ogun tí máa ń lọ. Bọ́rọ̀ wọn bá ti ṣe jẹ́, kọ́lọ́run bá kó bá wa yanjú rẹ̀ fún wọn ní pẹ̀lẹ́kùtù, ní ti dáadáa. Kọ́lọ́run bá kó mọ̀ bá orúkọ ẹnì kankan wa jẹ́. But ní tó bá yẹ pé èyí táwa rí, táwa mọ̀ ni, àti irú ìtàn táwa náà bá nípa bàbá tí ó bí Oríyọmí Hamzat, ọkùnrin takuntakun ni wọ́n nínú ìdílé wọn lórí kásòdodo, kásì dúró ti òdodo. Ìbẹ́nu nǹkan tán fi lè máa lé wọn, lépa wọn kálẹ̀ káàkiri kí nǹkan mọ́ ti ṣẹlẹ̀ ni wọ́n fẹ́ torí eléyìí kan lò lé wọn lórí. We are calling for justice. Personally lèmi sọ tèmi, ẹ jẹ́ kí n sọ pé I am calling for, torí àwádìí ò sí mọ́. Tẹ́ bá wí tán, àwọn tó ń sọ fún yín pé àwòrán oníṣẹ́ ní ọ̀pọ̀. Èmi personally, I'm laying down my own flag to call for justice for Oríyọmí Hamzat àti Naomi. Àwa Yorùbá, I still seek for unity láàrin ara wa, láti pé kájẹ́ ká lọ rí mọ̀ pé humanitarian first, human àti ìjẹ́ èèyàn ẹni ká kọ́kọ́ tarí síwájú, ká tó fi ọ̀rọ̀ ẹ̀sìn ká tó fi sí, torí pé tí a bá ti wò á wò ìdílé, tá a bá sì ní ká máa tẹ̀lé lórí ìdílé náà, tá a bá lọ rí bọ́ sórí ẹ̀sìn, á mọ̀ rí nǹkan tí gbogbo ẹ̀sìn wa kọ́ wa lórí bí ẹ̀ ṣe máa ṣe pẹ̀lẹ́ bí àti ara. Tá a bá ti mọ bá ṣe ń ṣe pẹ̀lẹ́ bí àti ara àti ṣe ẹ̀sìn, yóò rọrùn fún wa. Ọlọ́run bá kò ní ba nǹkan kan wa jẹ́. A kí gbogbo wa wípé a kú ọlúdé ọdún, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ọlọ́run bá yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlọ́run bá kò ní dà wá láàmú, kò ní ba ilé ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.